Bímbọ́ tí gbogbo ayé mọ̀ sí ọmọ súnà. Ẹ̀yin ìyá wa, gbogbo ọ̀rọ̀ tí mo sọ nípa yín ńṣe lẹ bá foríjì mí. Kò kúkú sí irọ́ níbẹ̀. Ọmọdé kò ní mọ ẹ̀kọ́ jẹ kó má ra lọ́wọ́. Tí mo bá ní àwọn bàbá wa wọn kò lè tẹ́ yín lọ́rùn, mo fẹ́ kí ẹ fi sosùn kí ẹ fi para. Gbogbo nǹkan tá à ń ṣe yìí, ṣèbí nítorí àwọn bàbá wa náà ni. Ṣé ẹ rí àdámọ́ ara tí bàbá wa Ádámọ̀ náà? Wọ́n jẹ́ kí gbogbo ayé gbọ́ láìpẹ́ láti jẹ́ kí wọ́n mọ̀ pé àwọn ìyá wa kì í ṣẹrú nínú ilé àwọn bàbá wa. Ẹ̀yin ìyá wa, ẹ lè ṣoge kẹ́ tún dára sí i, ṣùgbọ́n ẹ ṣoge mọ́ níwọ̀n kó má lọ kó ìpalára bá ọlá àwa ọmọ yín. Mo mọ̀ pé ọ̀rọ̀ mi yé yín ju bí mo ṣe sọ lọ. A kò gbọ́dọ̀ fi gbogbo ẹnu sọ̀rọ̀. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀, ẹ̀yin ìyá wa, ẹwà ara yín ló ń dá bàbá wa lọ́rùn.
Jesus is Lord.
Ẹwà náà kò ní bàjẹ́ o.